Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
First and foremost, withdraw the power of Anthony he gave to Muyiwa. And let that power be with Baba Mohbad. It is what is needful now for Baba to do. In as much we, the follower of True Justice for Mohbad, have seen that Muyiwa is anti-justice, Baba must withdraw that power he gave to Muyiwa. Then Muyiwa will come back and bring that money, whatever that is remaining in that GoFundMe with him. Until Baba does that, Muyiwa will still be relevant. Until Baba openly said, "I withdraw the power of Anthony from Muyiwa," Muyiwa will still be fully relevant to be the
Sorry, Baba, I don't think so.
Mommy, 100%.
Ẹ wo, ẹ ẹ gbọ́.
That is what it is.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan kí n ti bá tiẹ̀ máa bọ́lẹ̀ fẹ́ lù mí. Ṣe rí ibi tí ọ̀rọ̀ ti dé yìí? Ọ̀rọ̀ ti wà ní gbangba. Ọ̀rọ̀ ti wà ní gbangba. Ṣe rí nǹkan tó máa fa Múyìwá jáde kì í ṣe ọ̀dọ̀ bàbá Anthony ọ̀nà Anthony. Ṣe rí part tí Múyìwá
Orúkọ mi lẹ ń dá yẹn o, màmá, orúkọ mi lẹ ń dá yẹn o.
Ẹ má bínú bàbá mi, ẹ má bínú. Ẹ má bínú.
Mo ń gbọ́ yín.
Ẹ má bínú.
Anthony náà, ìyá àjọkẹ́, ṣọ́ra yín gan o. Àfàtúndì village náà.
Àní ẹ má bínú.
Ẹ ti gborúkọ tí Lórúkọ yín látòní lọ, ìyá Anthony.
Anthony Oṣòdì, fire on, màmá. Ẹ máa fire on, ìyá Anthony, ó yá.
Àti ìyá Pra.
Ṣe rí nǹkan tó wà ńbẹ̀?
Ìyá Pra.
Wàláì, ẹ máa bá ẹlòmíì sunkún. Ẹ máa bá ẹlòmíì sunkún.
Ẹ máa ṣọ́ra ẹ o.
Ẹ máa sọ wípé ìwọ Ọlọ́run, lóòótọ́ a ní kẹ́ gbèjà wa, a ní kó tó báyìí ní nǹkan tó máa máa ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀. Múyìwá ti wà already lọ́wọ́ Yomi fún ipa tó kó. Bí bàbá fà, bí bàbá ò fà, ńgbà tán tá bá rọra ń tẹ̀ jẹ́jẹ́ lọ, tó bá fà á láti ọ̀hún á fà, tó bá yọ látọ̀hún á yọ, bí ó bá fẹ́ yọ á yọ tipa. Wípé kò ní sọ̀rọ̀ yẹn àbí power kan ló fẹ́ protect ẹ̀, kì í ṣe ní side ti ọ̀dọ̀ ti Yomi tó lọ yẹn. Ẹ jẹ́ ká yọ ẹsẹ̀ ní ṣòkòtò ní kọ̀ọ̀kan, bóun ọ̀kan gbà, bóun ọ̀kan má gbà. Ẹ má worry, ẹ má worry, Ọlọ́run wà nídìí iṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ. Alẹ́ máa bẹ́ẹ̀ lòmíì sunkún. Ẹ ṣé, thank you. Thanks for
Ẹjọ ẹ jẹ́ yàgò, ẹ jẹ́ kí mi náà add to the what Mr. Rotimi said. Ṣe rí bí èmi ṣe ń wo ọ̀rọ̀ yẹn, ṣe rí bàbá ó fún máyì ní power of Anthony Múyìwá. Ṣe rí bàbá yẹn ò mọ̀yàn tó nífẹ̀ẹ́, kò dẹ̀ mọ̀yàn tí ò nífẹ̀ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá yẹn dẹ̀ continue láti máa sọ̀rọ̀ yẹn, ó lóun ò mọ̀yàn tó ní. Ṣe rí àwọn tó súnmọ́ ó tó
Ta ni ò mọ̀ pẹ́rìn ń dùn yàn? Ta ni ò mọ̀ pẹ́rìn ń dùn yàn? Ah.
Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn kò mọ̀ yẹn tó nífẹ̀ẹ́ máa yẹn sì ń confuse lọ́ba pé ṣé Múyìwá sì lè ṣe báyìí báyìí tó ń ta. That is why máa yẹn ò sọ̀rọ̀. But ọ̀rọ̀ Múyìwá or no Múyìwá, let's put that one aside. Let's face justice. You tell me think owó sì wà lẹ́lẹ́ náà. Yomi to contact baba, because let me say like this: tí baba ò bá fẹ́ justice mọ́lẹ̀ ní, justice máa hard gan. Bàbá nìkan ló sì ń lé justice nǹkan àmọ́ nínú family bàbá. Tí bàbá bá compromise lẹ́ni, ẹ forget about the justice. Kò sí ní anybody fẹ́ ṣe lórí ẹ̀. Bàbá yẹn
Ọ̀rọ̀ bàbá ò kan fídíò, ọ̀rọ̀ bàbá ò kan fídíò. Yomi àti àdúrà àtọwọn tó wà ń bẹ̀ ní eléyìí. Ẹ jẹ́ kó máa fa tiwọn lọ. Ẹ jẹ́ kó máa tẹ́ bá mú bàbá mọ́, bàbá ló ní ọmọ wọn náà, bàbá ló ní àdúrà.
No,
Kí lẹ ṣe fẹ́ gbé kínní? Lóòótọ́ wọn sọ̀rọ̀ jáde lẹ́nu wípé anybody tó bá ṣe kínní, but ẹ ọmọ tí ò gbọ́n, ẹ jẹ́ kára àtàkọ.
Ee, bàbá yẹn tún lọ sórí, ó wà lórí tẹlifíṣàn náà tó bá jẹ́ pàdúrà lórí.
Tẹlifíṣàn àgbáyé, ó tó wáyé pé àdúrà mọ ẹni tí oníkó di ìyá ẹ̀. Bàbá yẹn ò bí the way I'm seeing that man, ó kàn confuse ni. Àwọn kan ní bí bàbá yẹn mọ kankan tó ṣẹlẹ̀ bá tí bàbá yẹn bá mọ tó ṣẹlẹ̀, bàbá yẹn á sọ síta. Mi ò rí bàbá yẹn rí, mi ò mọ gbogbo tó bọ̀, ó convince ẹ máa tó ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn fẹ́ máa control bàbá yẹn. Eléyìí á fẹ́ control ẹ̀, eléyìí á fẹ́ control ẹ̀, eléyìí á fẹ́ control ẹ̀, eléyìí á fẹ́ control ẹ̀. Táwa ló fẹ́ gbà sí lẹ́nu ló fi trust Múyìwá.
Ní case ti Yomi ń sìn, ṣé bàbá ń control Yomi?
Mò ń gbọ́, èmi fẹ́ kí Yomi contact bàbá kó dẹ̀ lẹ́lẹ́rìí bàbá bá kó lọ bá bàbá, kó ṣe meeting pẹ̀lú bàbá náà.
Let me Hello.
Tó bá ṣe meeting pẹ̀lú bàbá, àkọ́bí, tó bá ṣe meeting pẹ̀lú bàbá tí wọ́n ní kan ní communicate ṣe gẹ̀ẹ́sì mi, gbogbo ayé á rí bàbá. Bàbá sì lówó lọ́wọ́ náà, owó sì wà lọ́wọ́ wọn náà. Bàbá anídìí báyìí, anídìí báyìí, anídìí báyìí in public. Kí bàbá bá sọ pé no, tá a dẹ̀ mọ̀ pé justice ló ń wá. But Yomi gan kò fẹ́ lọ bá bàbá.
Yomi ò Lọ́wọ́ Mr.
Bàbá ò fẹ́ lọ bá Yomi.
Adeola.
Mr. Adeola.
Yomi ò ní bàbá. Ẹ jẹ́ kí bàbá wà ní bàbá wà.
Mr.
Yomi don't need bàbá to move forward. Bringing Baba in is to even truncate what Yomi is doing.
Ẹ jẹ́ jẹ́ kọ́ mi. Ẹ jẹ́ ká rán àwọn èèyàn létí.
Sorry, Mr.
Bá a ṣe
Duke, sorry, one minute. Nígbà tí Yomi kọ́kọ́ bẹ̀rẹ̀, the same bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni wọ́n send message sí tí Yomi fẹ́ lọ bá obìnrin lórí CCTV. The same bàbá náà monitor WhatsApp status ẹ̀ tó ń wo bí wọ́n ṣe ń communicate pẹ̀lú bàbá. Yomi said this live, Múyìwá ò kò lè argue ẹ̀. And immediately they bust that woman. Olófún Yomi problem, one of the problem is having today. Now Baba came to station again the second time. Ṣùgbọ́n lọ́rọ̀ tí Yomi àti bàbá sọ, Yomi reserve ọ̀rọ̀ yẹn náà, kò sọ síta tán. Body language bàbá ń sọ fún wa wípé òun ò lè nail àdúrà. Why we pushing to him back? If he says so, but his body language is telling the whole world that ọmọ mi náà sì lélẹ́yìí. Mi ò lè nail eléyìí. You, Yomi, continue what you're doing. Leave the family. Tí bàbá bá fẹ́, bàbá ló máa provide Yomi ní information tó wà lọ́wọ́ ẹ̀. Yomi, go back to bàbá.
Thank you.
Wọ́n kàn máa ju gbogbo information.
God bless you.
Thank you, Mr. Rotimi. That is fantastic. And that's why we have to educate ourselves what is going on. I understand. I know people get so sentimental about this case. And if I'm the one discovering Yomi, and I am not the one that lost his son, and I chose to follow Yomi, me, I'm a public. Me, I am a public. And the person that lost his son cannot even see credibility in that same person. And we keep on trying to, I don't know why we are so, our Yoruba, I don't know. Kí Yomi lọ bá ṣé, don't you understand? Ẹ tó mú ẹkú, ẹ tó sọ nǹkan nù ló máa sáré káàkiri for help. Gbogbo pé ẹ jẹ́ kí Yomi lọ, forget all that rubbish. Ṣé Yomi lọ́mọ ẹkú ni? Did you see Mama Mohbad saying to Yomi, ọmọ tiẹ̀ kọ́ ló kú, ọmọ tèmi ló kú? Kí ni tiẹ̀, kí ni wàhálà tiẹ̀? So you can see these characteristics in this family anyway. So gbogbo èyí tẹ̀yìn ṣe pé let me tell you something what Baba doesn't know. When this case started, public ló jẹ́ kí wọ́n gbé Mohbad jáde o, not Baba, because gbogbo yín ti gbàgbé. Public ló rí picture lọ́rọ̀ọ̀rùn lọ́bẹ̀ sí máa scream káàkiri, not Baba. God take it, God give it ni Baba sọ, and that is what the police are mimicking, what Baba has said. Baba should come back and take out his work and say God doesn't take it, God doesn't give it again. Because you have to understand that you can't be pushing us forward and pushing us back at the same time. Nísìn, nobody wants to play Baba because Baba is the one that lost his son. But Baba is not doing what you are doing. In fact, gbogbo ẹ̀yin tẹ́ ti dáwó fún Yomi, bàbá gan ò bá yín wò pé ẹ wo ẹ ṣe owó, ẹ má dáwó, ẹ jẹ́ kí owó GoFundMe lọ sínú ọ̀dọ̀ Yomi.
God bless you, Baba mi.
So, I don't know.
God bless
I don't know why a máa ń pẹ́ nǹkan à ń pẹ́ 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 ẹ kí Yomi ẹ bá ní kí Yomi lọ dọ̀bálẹ̀ fún bàbá ni nítorí Yomi fẹ́
Ẹ ṣe lọ́pọlọ báyìí.
Ẹni tó yẹ kó ẹni tó yẹ kó máa sáré ti Yomi lẹ́yìn káàkiri.
àgbà Ta ló ń sáré kiri tó ń wò pé, ah, nǹkan mi sọnù, ah, ta ló sọ pé ó rí ọlọ́rin ibì kan wọn ní ìjọ ẹ bá mi pè é, ẹ bá mi wá kó ló máa sùn lẹ́nu? Do you know what I told you? I said when Mohbad was still in the morgue, tí bàbá refuse láti lọ wo body yẹn, táwa ń bẹ bàbá káàkiri, bàbá yẹn náà wo àwọn ní ẹ àgbàlagbà ń wo kíníkan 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 kíníkan, ń wo kíníkan kíníkan. Now the only person they sent was correct.
Duke, pause a bit, brother, brother, pause a bit, brother, pause a bit, my brother. That was why we said, for those of us starting motor, including you and others like us, we said Baba's action speaks louder than what he's saying. His action
More than the words that comes out of his mouth. Proceed, my brother.
There's no zeal, no zeal.
Ẹ jẹ́ wá pa, ẹ jẹ́ wá shock because ibi tọ́rọ̀ yìí lọ.
No action.
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, because we have to be looking at the future. It will get to a stage, It will get to a stage baba máa wẹ̀yìn ọ̀ ní republic mọ́. And I'm going to explain how this is going to happen. Because right now, from 100% support for Baba, it has come down to 50. And I'm sure it's even going lower than that. Because now, Baba ti lọ káàkiri, he's gone to QH Radio, said different things. He's misled us in the beginning as how he got the information. Now, mo tún wá rí pé Yomi ti wọnú ilé Mohbad. Mo wá wo kitchen tí bàbá tó ní bàbá gbà wọlé yẹn. Kò sí bó ṣe fẹ́ gba kitchen wọlé tó lè rí abẹ́ stairs. Kò sí bó ṣe lè gun stairs tó lè rí abẹ́, tó lè rí side of the stairs. Ẹ má máa pe monkey lọ́bọ̀ fún wa. Or maybe I've not used that right. But when you start to critically look at things, báwo ló ṣe máa jáde ní kitchen yẹn? First thing tó máa rí ni under the stairs. First thing tó máa rí. In fact, the stairs is curved. Tó bá tún wá ti ń gun stairs yẹn gan, wàá tí sì máa rí under the stairs because it's a curved stairs láti bẹ̀rẹ̀. So we've seen that gbogbo kíní yìí, ẹ mọ̀ pé téèyàn bá ti ń yọ tó ń wo gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, tó wá ń yọ àwọn ọ̀rọ̀ yẹn, tó ń yọ síra wọn tí ò jọra wọn mú, tó bá yá, wàá padà lẹ́yìn ẹni yẹn. And I hope that all those critical thinkers or something that he said they form would have to let Baba know these things, because táwọn public bá bẹ̀rẹ̀ sí máa padà lẹ́yìn ẹ̀, Mr. Oga, you two have to wẹ̀rẹ̀ ẹ mọ́. In fact, Baba gan ní láti wá ẹ, ó lè láti wá wẹ ara ẹ mọ́, because àwọn people yóò mọ̀ pé kì í ṣe Mohbad ló ń bájà o, kì í ṣe Lagos State government ló ń bájà o. The people that are concerned gangan is the public tó ní human feeling ní ọkàn, not the ones that don't, not the ones that are still waiting to be paid to defend some people. Àwọn public yẹn gangan, because public is not one person and a group cannot control the public. People forget it. You form a group, 2, 5, 7, 10 of you. Say you want to control the whole millions of people all around the world. Abẹ́ dumb ni. And all the information we're all both receiving, gbogbo alájọ ń gba information yìí. Bí wọn náà ṣe ń gbà lèmi náà ń gbà. Tó tí wọn bá gba information tí ọpọlọ tiẹ̀ ò lè dissect information yẹn, tó dey feel pé all you have to do is come out and start spilling rubbish just because people want to talk or people are jobless, is either of the two. But tí bàbá ò fẹ́ mọ future anything, àwọn public á padà lẹ́yìn ẹ̀ with time, and it will be a shame if he allows that to happen. It's meant to bring people together, not encourage fight. People came together because they saw right in the beginning pé, ah ah, ọmọ èèyàn lè sin báyìí, kí ni ò bá ṣe, kí ni ò bá ṣe tẹ́ fi kọ́ ọrùn ẹ̀ báyìí, kí ni ọmọ yìí ṣe làwọn èèyàn fi ń. So táwọn èèyàn bá ń fight, tó ń find the new ways to help get that justice, and you are not following that way, ẹ jọ, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀? And at the end of the day, àwọn public yìí náà ló tún dáwó. So how do you want to segregate some public for some public pé ẹ ó yá, ẹ tó wá dáwó èmi fẹ́ mi?
Can you imagine?
It's not gonna happen. So ìparun ni gbogbo ẹ̀ ń lọ bó ṣe ń lọ yìí. I don't know if you can save him. Ìparun ló ń lọ. And once the òtútọ́ báyìí sì máa jáde, ẹjọ́ ha, òkòtọ́ náà máa sọ ẹnìbọ ẹ tó máa sọ̀yàn tó ti sọ́pọ̀ máa sọ̀yàn lóko ha, ẹ̀rù á bá everybody, ẹ̀rù á bá everybody, and that is why we should always.
We don gather Wallahi, we don gather stone o. Tete.
Dukes, let me quickly say this.
We don gather stone.
God bless you, Duke. God bless you.
Dukes, let me hold on, hold on.
Use am.
Dukes, let me quickly say this. I know that you are an intelligent person. You, mo mọ̀ pé o ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. You know where everything is going. Crunchy Queen, you know where this thing is going. Rotimi, you know where this thing is going. The reason I made mention of these four names is because mo máa ń rí yín káàkiri and I'm listening to every one of your submission. You see that stone, it will come into effect anytime from now. Dukes, you said something from your submission. Baba Joseph Aloba destroyed from the beginning. He destroyed this justice. And he continued to be destroying this justice. The reason I said he continued to be destroying this justice is very simple. When Yomi have a 3 seconds video Instead of you to channel your energy pé ẹ jọ̀ọ́ aráyé, the whole world, kó pé gbàjarè pé ẹ jọ̀ọ́, nǹkan tó wà nínú 3 seconds video yìí ni mo fẹ́ mọ̀. Why are you dragging with Yomi that is not Adura, is Damola? If truly you are looking for justice for your son, forget that. Whomever that shouted Yomi is not part of your business. Your business should be the content of that 3 seconds video. That is number one. Secondly, Yomi, despite the fact the differences between you and Yomi, Yomi honor you by giving you an invitation to come over to the World Press Conference that he did on the 15th of January. You failed to turn up. And Dukes, Rotimi, Crunchy Queen, you know the reason why this Baba did not turn up. Àwọn tí Yomi sọ pé àwọn tó wọn ò expect pé kí wọ́n turn up, àwọn náà ló tún padà turn up. You were at the state command at Ikeja with Yomi when a policeman said, "Ọ̀gbẹ́ni, àwa ò ní interest nínú eléyìí, nínú content wa nínú fídíò," and you left that place. Ó ja ìjà tara, ó ja ìjà tẹ̀mí, and the next thing you did was you went to an interview, Sliver Belt, to go and do damage control. I call it damage control because at the beginning, ó pariwo nípa àdúrà, ó wá lọ pariwo pé ẹ àwọn kan má dúrà ẹ bóyá King White àbí King Black ni wọ́n ń pè é, ó tiẹ̀ mọ̀ bóyá OPC. And I'm going to support what you have said, Dukes and Rotimi. It's not Yomi is going to look for Joseph Aloba. At this junction, if Joseph Aloba wants to change his line of thought, his line of action in this justice for Mohbad, he should be the one to be looking for Yomi. And trust me, if Joseph Aloba is ready, because ẹ má ká purọ́ fún wa, as things stands now, if Joseph Aloba even make a U-turn to do what the public, the true seeker of justice for Mohbad, is asking for, if truly he turn back and join that race, ẹ má ká tanra wa, Joseph Aloba will take his own share in this judgment. It's very simple because one, at the beginning, he usurped the justice of his own son by lying to the whole world that my instinct told me. Tí irọ́ padà wá jáde pé kò ń ṣe instinct ẹ̀ ló sọ fún un. You understand? Ìyẹn number one, ó máa jẹ́ ń bẹ̀. Ìyẹn lásán ká má ti sọ nǹkan ẹ̀mí tó ti ṣe. Ó dé station, ó sọ fún wọn pé ó rágbára ẹ̀jẹ̀. And you came on social media. A lot of things. Ẹ má ẹ̀ka gbàgbé, laws kò mú anybody. Law is not friend with anybody. It have a two-way sharp edge that when it tó máa jù sọ́tún, it will cut. Tó máa jù sí left, it will cut. That is the honest truth. You understand me? And that is why I said, you see, para. That is why sometimes I don't speak much about Wunmi. Because Wunmi, ẹni tó close mọ́ Mohbad gangan, àwọn òbí ẹ̀ gangan gangan gangan. Because ara ta ni Wunmi jẹ́. Especially when Joseph Aloba is claiming right now that that son does not belong to Mohbad. And Joseph Aloba, you should be the one championing this justice for Mohbad. If Joseph Aloba have told the whole world at the beginning, this is where he's pinching his tent, the way Mama Mohbad have pinched her tent with Wunmi, the way Blessing have pinched her tent with Wunmi, the same thing Adura, the same thing Darosha, the same thing Mama Tunde, the same thing Folashade. If Joseph Aloba have pinched his own tent as long with Wunmi, we are not going to find ourselves the way that we are finding ourselves now. And don't forget, the whole family bury Mohbad. It is we, the public, that we exhume the body of Mohbad. But we made a mistake by allowing the family to hijack the case from us. That is why me, I'm going to stand at this junction that Wunmi, Sorry, Yomi should do his own thing separately. I hit my mic.
Let me round up. I'm going to leave. Yeah. Aláti máa jíra wa.
Ẹ sọ nǹkan tó náà ló sọ sí ọ̀rọ̀ wípé bàbá Mohbad ó ti gbọ́ pé ọmọ kú àbí nǹkan kan yẹn, but wàá jẹ́ kẹ́ sọ tiyín.
Aláti máa jíra wa. Ẹ má jẹ́ ká máa defend it. What I always try to say is, ẹ jọ̀ọ́.
No, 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 kì í ṣe pé à ń defend. Ṣé rí ìrìn àjò táwa yìí, èèyàn kan ò tọrọ oúnjẹ lọ́wọ́ èèyàn kankan. Ṣé I understand? Dépò téèyàn á máa pọtí ilé kí níbi tí a ti dé yìí. New beginning. This is 2025. Oníkálukú mọ ibi tí ó ń lọ. Tèmi ni wípé kò nídìí pé èmi ò wo mi ì wo pé kinní kankan sìn ju pé ibi tí bá ti rí pé òtítọ́ àti òdodo fẹ́ yọ. Ibi tó òtítọ́ àti òdodo bá fẹ́ yọ, mo fẹ́ follow, torí mi ò ní ṣe nǹkan tí Ọlọ́run gan máa fi wá dá mi lẹ́bi pé a gbọ́ ìgbà àìmọ̀ tó mọ̀ pé Múyìwá àti lọ́ọ̀yà tán gbé wá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tí mo dẹ̀ ti mọ̀ now. Kò sẹ́ni tó lè yọ kúrò nínú àwọn ẹbí yìí wípé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ará bí yìí ṣe nǹkan báyìí, ẹ dẹ̀ ń tì wá lọ.
Mummy mummy Àjọkẹ́, mummy Àjọkẹ́, mummy Àjọkẹ́, mo fẹ́ béèrè kan very quick lọ́wọ́ yín. Ṣé ẹ rò bóyá gbogbo nǹkan tí Múyìwá ṣe yẹn, 100% bàbá ọmọ kankan nú ẹ̀?
Òun náà ni mo sọ fún yín yìí, àtọ̀tún ẹbí àti òsì ẹbí, wọ́n ti ṣì wá lọ́nà. Ibi tí wàhálà àtìjà máa wá dé ni wípé kí ẹni tí a rí wípé a wá fojú jọ tó ìfẹ́ gbé nǹkan dání ta yìí ń wò á lóhun náà lè ṣe mistake o, ṣùgbọ́n àní gbàdúrà kó fọ́ ẹni tí a dẹ̀ yìí ń tẹ̀lé yìí. Tẹ bá fẹ́ cross ẹ̀ lọ́nà, tẹ fẹ́ fi ọ̀rọ̀ ẹlẹ́bí, tẹ fẹ́ fi túnṣe tó wà ńlẹ̀ yìí lọ bá tiẹ̀ jẹ́, Ọlọ́run á bá ti gbogbo wọn jẹ́ láì yọ ẹnikẹ́ni sílẹ̀. So èmi focus sí, mo dẹ̀ ń tẹ̀lé ẹni tó ń lọ. Mi ò ráyè ẹjọ́ wàhálà kan sọ pé èèyàn lè sọ fún mi sí pé mo bá ti kú o, ẹjọ́ ẹ má sọ pé mi ni mo sọ, ẹ má yìí sọ o.
Mama, Fantastic. Nǹkan tẹ́ ẹ sọ yẹn, fantastic. Ẹni tá a rí kó tí ń ṣòótọ́ nìsín, òun la máa máa tẹ̀lé. And I always encourage people, don't come and spill rotten, rotten shit.
Thank you very much.
Ní ìsìn, ibi tá a wà ní ìsìn, mi ì ríbi tí ọmọ èèyàn kú tó wá lọ yọ representative because ó dà pa àfẹ́ rò. Mi ì ríbi tí ọmọ èèyàn ti kú tó wá ní wò wá lọ bá mi máa mi ṣe representative àwọn tó máa bá mi wá justice. I've never seen it in my life.
Ah,
Àtìgbà tí wọ́n dẹ̀ ti tó ti yọ power of attorney, bàbá ò rówó tẹ̀, bàbá ò ṣe pé kò lè sọ Yorùbá, kò lè kì í ṣe pé bàbá ò lè face camera, because now we see that bàbá can actually do all these things. But
Àní gbogbo ọ̀rọ̀ yìí ti dàrú láti lè wá Gbogbo ẹ ti dàrú.
Baba speaks better than Muyiwa.
Ọ wá gbé, ẹ máa gbọ́, ẹ wá lọ yànyàn ẹ̀yin lẹ́sàn kọ́nù, ẹ wá lọ gbé neighbor, bóyá ẹ̀gbọ́n yín àbábúrò yín, igbó mo sàn kọ́nù, ìjọba bá mi máa wá bá ṣe máa get ẹ̀ padà. Don't you understand that it shows you that when I hear or when I think, I now start to remember the picture of Baba standing in front of Naira Marley, Baálé ilé. There are some mistakes that have happened that is either you've sold yourself so cheap or you've accepted what you should not accept. A dẹ̀ gbọ́dọ̀ máa point kìíní out because àwọn èèyàn gbàgbé pé obìnrin ló raise ọkùnrin. Are you raising your child to be a thug or you are raising your child to be a game changer? So gbogbo nǹkan tá à ń sọ yìí, ó bá wù anybody, choose one person and start to support them. Ibi tó bá lead yín sí, Ọlọ́run kan ní pé use your brain, use your ọpọlọ, and I will tell you direction. Kọ́kọ́ lu ọpọlọ tiẹ̀ náà. But gbogbo wa is like most of us wait for other people to use their ọpọlọ to come and tell us what we now want to now start thinking. But right now, if you go back to everything I've been saying, it's your own choice. Go and watch that video. Try and put yourself in the kitchen, facing the stairs. Row. That is one. Number two, you have someone that said there's a video somewhere. And the police said, "Look, we're not interested in this video." Ṣé bàbá ọmọ ẹ̀kọ́ ló ní pé kò ní dá fún gbogbo yín? Ẹ interested mọ́ kí ni? Ṣé pé fídíò wà bọ́mọ mi ṣe kú? Till today, mi tí rẹ̀ ní kankan tó fàyà ya. In fact, ìyá Mohbad kan tún kí pé fídíò wo.
Bá mi nọmọ mi kò délé ọlọ́mọ
So it shows you that àwa ni ọ̀rọ̀ ń dùn kọjá ó ń dùn wá kọjá Normal.
Ṣe fẹ́ gbọ́ mi? Nǹkan ṣe rí nǹkan tó máa fa nǹkan yá máa fa nǹkan
Àwọn ẹlòmíì àwọn àgbà tó lè lọ́rọ́ káàkiri.
Duke, ní sùúrù, Duke, hold on, mama, ẹ ní sùúrù. Duke, did you get the update when Baba said, "Bá mi nọmọ mi kò dénú ọlọ́mọ"? Did you hear that?
I did, and that hurt me because I used to be 100% him, but he's lost me now to this cause because all the contribution I used to contribute towards him now is going towards somebody else. So that is what I mean by Papa will start losing people. And oko tó fẹ́ sanwó láti bẹ̀rẹ̀ yẹn. I don't know I want to escape it o. I don't know how.
I think I'm 85%. I don't come to 50% now. Because I'm look that man that maybe, let me tell you, I look that man that maybe he cannot be compromised.
Mr. Adeola, Adeola, Mr.
But now I'm 50% now.
Adeola.
Let me say 50-50 now. I'm confused.
Baba Adéọlá.
Mr. Adeola,
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbọ́rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Prince, Prince, please wait.
Ṣe rí i pé that was why I asked that question. Question tí mo dẹ̀ béèrè yẹn ló bring about this. Ṣe rí action bàbá kò speak nǹkan tí bàbá ń sọ lẹ́nu. Bàbá ò action bàbá ò action bàbá ò speak justice, but nǹkan tí bàbá ń sọ lẹ́nu, nǹkan tí mo fi béèrè question yẹn nìyẹn, because mi ò rí ibi tọ́mọ èèyàn ti máa kú téèyàn ò ní máa fara ya, téèyàn ò ní máa dá.
Prince, Prince, please let me talk. I'm going down. I'll come down shortly.
You will not go down in Jesus' name. You go up.
Ọmọ àkẹ́.
Okay, I'm going to stay on the comment section. Sorry. Àwọn ni critical thinker, critical thinker, àwọn tinú ẹyin, àwọn tinú ẹyin. Filẹ̀. Good afternoon.
Fire, fire on, my sister.
Àwọn Anthony.
Good afternoon, everyone. Good afternoon. Good afternoon, everyone.
Anthony.
Na me dey manage the power of Anthony now. Sorry.
Critical thinkers that cannot think that they are removing from the
Okay, if at this point, please, Pra, wait, Pra, wait, please, please, my brother. If at this point, if anyone is still thinking that whatever Muyiwa has done so far, that Baba knows nothing about it, then that person is, I don't know how to qualify that person. Baba knows everything from A to Z. Okay, let's put that aside. If we are talking about Muyiwa that is in USA, that we should recover the money that is with Muyiwa or the change or the anything that is with Muyiwa, what happened to the Access Bank that Baba is controlling? Are we getting the money in the Access Bank? Baba is with us. We can still drag Baba as much as we want. Why looking for Muyiwa that is far away from us? Let's start from Baba. Ẹ di ẹpọ̀n bàbá mú, ẹ fawóró kun ẹ̀.
No, ẹ má lo àwọn language báyẹn.
Ẹ dúró, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mr. Adeola, you don dey talk since morning. Me, I dey quick vex o. I dey quick vex o. Critical thinker ni wá.
I'm gonna má lo language báyẹn. I will not be part of that fight by èèyàn. You never go to that level now. Respect yourself now, madam.
Mr. Adeola, ẹ dúró now. Kọ́ bá mi drop wọn kébì sọ̀rọ̀ jọ.
Oya, Àyànfẹ́, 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 no, seriously, no use that language. Now, you know.
Okay. I just dey talk say make dem drag Baba very well ni.
We responsible here.
Let's be civil. Let's be civil. I know you very well.
Okay, ma.
And we're on the same page. So yeah, jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Ẹ jọ̀ọ́ má bínú.
Okay, ma. Ká má ti drag wọn tó yẹn àbí.
No, don't use that word. Don't use that word. You know? We dey drag Baba on the norm. Normal, normal, we dey drag am, but no use that phrase.
Okay.
Do you understand?
See, if we want to, àbí Danny G, kí ló feel? Okay, if we want to start from anyone, let's start from Baba. Baba said, and I could recollect that the money in the Access Bank is maybe 60 million. He came out first and said we have 40 million in the Access Bank. Later he said 16 million. Who is doing it? I don't understand. And Baba made us to understand that he has 4 million in that account before the public start donating to that account. And if we go back to the beginning of this justice, they said, is this also Berekon or what is this man name? Cubana Chief Priest gave Baba 4 million. And Baba said, before Mohbad died, Mohbad has never gave him 500,000 before. So how come Baba is able to get 4 million in the account before the public start contributing to him? Please, we need to, Baba, ah, I don dey vex. Make I no vex, make I no vex. Abeg.
Go and drink water. Go and drink water.
Make I no vex, make I but at this point,
Go and drink water.
Drink water.
Baba, we need all the accounts.
Oya, drink water, drink water.
I'm the one soliciting for that money in that access.